Orúkọ mi làbá Múrí, èmi lolùdarí ilé ìjọsìn Jẹun Jẹun Ministry of Hustle. Gbogbo etí tó ń gbọ́ mi, ẹ̀ ní rógun àkóbá o. Nítorí ọ̀rọ̀ ibà, mi ò mọ̀dí, mi ò mọ̀wọ́, mi ò mọ̀sẹ̀. Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, èmi fúnra mi ni mo gbé bí èyí rẹ̀. Mi ò kì í ṣe pedophile náà, mẹ́yọ̀ bọ́mọ ọdún 12 sùn. Lọ́jọ́ kínní àná, mo wí ṣe yé rẹ̀ pé mo rí ọkọ ọ̀run lẹ́yìn ọmọ yìí. Ìyá ẹ̀ dẹ̀ ní kí bá ń rí kọ ọ̀run ẹ̀ wọ́gbó. Mo ní a máa ṣòwò ẹ̀ odò fún ó, ní kò sí wàhálà. Mo dẹ̀ gbọ́mọ ìdé tí odò kẹ́mẹ́wẹ̀ á kó ni mo ṣẹ̀ wá rí mi tiẹ̀ mọ̀ bó ti gúnyàn gan. Lèṣù yẹn fọwọ́ tọ́ mi lọ́kàn ò tí mo tiẹ̀ yọ kíní mi pé kí n tiẹ̀ fi rin ijú rẹ̀ mẹ́fẹ̀ẹ́ mú sí gan. Náà làwọn ọlọ́pàá dé tán ní kí n wá sórí rédíò kí n wá sọ tẹrùn mẹ́.